Èròjà inú oúnjẹ àti ìsọ̀rí oúnjẹ apá kejì, Food Substances and Classes of Food, Part 2. Níjẹ̀jọ́ ni a ṣàlàyé ìsọ̀rí oúnjẹ àti àwọn èròjà inú rẹ̀ apá kìíní. A sọ̀rọ̀ nípa oúnjẹ àti ìsọ̀rí tí a pín wọn sí. A ti sọ̀rọ̀ nípa oúnjẹ afáralókun, carbohydrate. A ti sọ̀rọ̀ nípa oúnjẹ asẹ̀míró tàbí oúnjẹ afúnilẹ́jẹ̀, proteins. A tún sọ̀rọ̀ nípa oúnjẹ ọlọ́ràá àti epo. Lónìí, vitamins and minerals, oúnjẹ ajíra àti iyọ̀ afáralókun la máa ṣàlàyé. Oúnjẹ ajíra àti iyọ̀ afáralókun yìí, àwọn ni wọ́n máa ń gbé ara wa ní arugẹ. Wọ́n máa ń fún wa ní agbára láti lè jí àwọn sẹ́ẹ̀lì tí ó ti dòkú. Bákan náà ni ajíra, wọ́n pọ̀ nínú èso lọ́pọ̀lọpọ̀, wọ́n sì ní oríṣiríṣi irú. Ìpín ajíra ó pọ̀: ìpín A, ìpín B, ìpín C, ìpín D, ìpín E, ìpín K, tí a mọ̀ sí vitamin A, B, C, D, E, K. Ṣé ẹ rí àwọn ajíra yìí? Inú èso ni wọ́n máa ń wọ́pọ̀ sí, àti ewébẹ̀ àti ẹ̀fọ́. Ẹja ní ajíra nínú. Bákan náà, ẹran adìẹ ní ajíra nínú. Òróró tẹ́ fi ń se ọbẹ̀, epo, ó ní ajíra nínú. Àwọn ajíra mìíràn wà tó jẹ́ wípé wọ́n ń jẹ́ kí eegun ara yín kó dàgbà sókè ni. Àwọn mìíràn wà tó jẹ́ pé wọ́n ń jẹ́ kí eegun le koko. Eegun líle koko ó rọ̀gbọ̀kú lé tí a mọ̀ sí calcium. Ìdí nìyí tó jẹ́ pé tí èèyàn bá ní ìjàmbá ọkọ̀ tí eegun wọn kán, calcium ni wọ́n máa ń fún wọn. Ẹ wo ọkàn yín àti inú ọpọlọ yín, ó nílò ajíra àti iyọ̀ afáralókun tí ó ní sodium. Sodium yìí wúlò fún eyín, ó wúlò fún eegun, ó wúlò fún àwọn sẹ́ẹ̀lì ara lọ́pọ̀lọpọ̀. A sì máa ń rí nínú iyọ̀. Kì í ṣe wípé gbogbo iyọ̀ náà ni kò dára o. Iyọ̀ dára, kì í ṣe pé gbogbo iyọ̀ ni kò dára. Má jẹ́ ká máa ba iyọ̀ lórúkọ jẹ́. Àjẹjù wọn ni kò dára tí a bá ní àìsàn ìrúga ìfúnpá wa tàbí ìfúnpá gíga. Ṣé ẹ rí ajíra àti iyọ̀ afáralókun? Ní ọ̀pọ̀ ìgbà wọ́n máa ń pín wọn papọ̀ ni. Bó tilẹ̀ jẹ́ wípé iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń ṣe. Ajíra ni vitamins tí a tún ń pè ní vitamin. Iyọ̀ afáralókun ni à ń pè ní minerals or mineral salts. Àwọn ajíra vitamins, a máa ń rí wọn lára èso bí mo ṣe sọ. A lè rí wọn lára ẹ̀dọ̀ ẹran, ẹ̀dọ̀ nọ́mọ̀ ni o, ẹ̀dọ̀ ewúrẹ́, ẹ̀dọ̀ àgbò, a lè rí wọn lára rẹ̀. Àwọn ajíra yìí, àwọn ni wọ́n máa ń jẹ́ kí àwọ̀ wa jọ̀lọ̀. Àwọn ajíra yìí, àwọn ni wọn kì í jẹ́ kí a ní ìrẹ̀wẹ̀sì. Tí èèyàn bá ṣe àìní ajíra D lára tí a mọ̀ sí vitamin D, ó lè jẹ́ kí èèyàn máa ní ìrẹ̀wẹ̀sì tí a mọ̀ sí depression. Bákan náà, ẹ jẹ́ ká máa jẹ iyọ̀ díẹ̀díẹ̀, iyọ̀ díẹ̀díẹ̀. Àwọn kan sọ wípé iyọ̀ tí wọ́n rí nínú ọ̀sà ló dára. Àwọn kan ní iyọ̀ tí wọ́n rí nínú òkun ló dára. Gbogbo iyọ̀ ló dára tí a bá ń jẹ wọ́n ní ìwọ̀ntúnwọ̀nsì. Òdiwọ̀n iyọ̀ tí ó yẹ ká máa jẹ kò gbọdọ̀ pọ̀ jù. Kì í ṣe wípé ó dìgbà tí oúnjẹ wa bá tó ní àbàwọ́n iyọ̀ kí a tó mọ̀ pé à ń jẹ iyọ̀ o. Ẹ má jẹ́ ká máa jẹ iyọ̀ lájẹjù. Ajíra, òun náà ni a ti ṣàlàyé yẹn. Ẹ wá wo omi, ara àwọn ìsọ̀rí oúnjẹ ni omi wà. Ó sì ní ẹlẹ́ẹ̀kẹfà. Omi ṣe pàtàkì, omi làbùwẹ̀, omi làbùmu. Ìdá 70 nínú ara wa náà ni ó jẹ́ omi. 70% of our body is made up of water. Ìdá 70 ara wa iná ló kún fún omi. Kì í ṣe fún ìpòǹgbẹ nìkan ni omi wà fún. Omi wà fún ìjọ̀lọ̀ àwọ̀, omi wà fún ọpọlọ, omi wà fún ìgbòkègbodò ẹ̀jẹ̀ nínú ara wa, omi wà fún ìpèsè itọ́, ìpèsè ìtọ̀, ìpèsè àtọ̀, ìpèsè ẹyin adọ́mọ. Omi ṣe pàtàkì nínú gbogbo ìpín oúnjẹ. Omi nìkan ni a ò lè ṣe láì mu fún ọjọ́ díẹ̀ tí yóò fi ṣe ara ní jàmbá. Tí èèyàn ò bá mu omi fún bí ọjọ́ 10, ìjàmbá ó ṣe ẹni, ẹni á papòdà ni o. Tí èèyàn ò bá jẹun, nǹkan kan lè má tètè ṣe èèyàn. Ṣùgbọ́n omi ṣe pàtàkì ní ara tó jẹ́ pé tí èèyàn ò bá mu omi ní àsìkò, ìjàmbá máa ṣe ara. Ó lè fa kí kíndìnrín èèyàn kó bàjẹ́ gan. Omi ṣe pàtàkì nínú ara, kò sì wá pọn dandan kí a wá máa wá omi tí ó ní àwọn ẹ̀kan nínú tá a mọ̀ sí acidic water tàbí omi tó ní asọsẹ nínú, alkaline water. Ọ̀pọ̀lọpọ̀ wa ló máa ń ṣakọ tá ní alkaline water la máa mu, tí kì í sì ṣe pé dókítà ló kọ fún wa. Omi tó mọ́ gara tí kò ní àpọ̀jù nǹkan kan nínú ló dára jù. Omi tó mọ́ gara tí kò ní àpọ̀jù ẹ̀kan, tí kò sì ní àpọ̀jù asọsẹ. A cup of water without much acidity or alkalinity, òun ló dára jù fún wa láti máa mu. Kò síbi tí a ò ti lè rí omi. A lè rí omi láti inú kànga, a lè rí láti ọ̀dọ̀ ẹ̀rọ kànga dẹ̀rọ, a sì lè rí omi nínú èso náà. Omi wà nínú ọbẹ̀ tá ń jẹ, omi wà nínú oríṣiríṣi oúnjẹ tá ń jẹ. Gbogbo ibikíbi tẹ́ bá ti ń rí omi, ẹ ṣáà gbìyànjú kẹ́ ẹ rí pé omi tí ẹ̀ ń mu ó dára, ó sì mọ́ gaara. Omi kì í ṣe ohun tí ó yẹ ká fojú di.
Tí èèyàn ò bá mumi dáadáa, ó lè fà kí ẹnu èèyàn máa rùn pàápàá. Gbogbo ara wa pátápátá ló nílò omi. Kò sí ẹ̀yà ara wa tí kò nílò omi. Gbogbo òróró ara wa ni wọ́n nílò omi láti lè ṣiṣẹ́ dáadáa. Omi mímu ni ó ń jẹ́ kí a lè yọ ìtọ̀ àti igá kúrò nínú ara wa. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe igá fún ọjọ́ 4, tí ẹ̀ ń ṣe igá fún ọjọ́ 10, ẹ mumi dáadáa tó ni o. Kò yẹ kí ọjọ́ kan kọjá láìṣe wípé a yọ igá kúrò lára wa. Ìtọ̀ wa sì yẹ kó máa mọ́ gaara ni. Kò yẹ kí ìtọ̀ wa kó wá mọ́ pọ́n ràkọ̀ràkọ̀ tàbí kí ó máa yọ tótòtó bí ìgbà tí ó ń kán lẹ́nu ẹ̀rọ. Ó yẹ kí ìtọ̀ wa kó yọ sánsán ni. Tí ẹ bá mumi dáadáa, ẹ ní ní wàhálà níbi láti ṣe igá, ẹ ní ní wàhálà láti tọ̀. Àgọ́ ara yín gan ò ní máa rùn bànàbànà. Lára àwọn èso tó dára jù láti rí omi lára rẹ̀ ní bàrà olómi tí a mọ̀ sí bàrà tó dùn tí a mọ̀ sí watermelon. A tún lè rí omi lára cucumber. Àwọn èso oríṣiríṣi ni Olódùmarè dá láti fún wa ní omi. Ẹ jẹ́ ká mu omi kí a sì máa jẹ ìjẹ̀mú tó pé. Láti kẹ́kọ̀ọ́ síwájú sí i, ẹ subscribe sí YouTube channel wa @BiologyYorùbá tẹ́ ń wò lójú ìwòran yín yìí. Ẹ follow wa ní Facebook, kẹ́ like post yìí, ẹ pín káàkiri WhatsApp group yín. Ẹ ṣé púpọ̀, àlàáfíà wa kò ní di fíafíà.